Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Àparí ẹ̀, àparí ẹ̀, ibi tá a bò mọ́ ibẹ̀ láti máa ṣí. Ṣé mo pé bí ń pa star lásán, afẹ́fún ẹ̀ star, òun náà fi gbé kúrò níbi tó wà tó ti ń ṣe orí burúkú ṣó fún yàrá jẹ́ lẹ́yìn náà fi gbé lọ sí another page. Ebi ń pa style náà fẹ́ fún ẹ lórí show tó máa fi tó wà tó ń sọ̀rọ̀ tó serious téèyàn dẹ́ni mo fẹ́ fún ẹ star tó dé yẹ́yẹ́yẹ́ jẹ́ ayé ẹ ti bàjẹ́. Go and work, lọ sí school. Ẹni iṣẹ́ tó bá ṣe kò bá jẹ́ 4 4 hours, ó máa buyì kún ẹ, ìwé ẹ gan á lè rí ibi dúró, ìwọ gan àfẹsẹ̀ méjèèjì dúró, kó lè ní integrity nínú ìlú. Ó lọ sí ní ọkọ ọ̀lẹ, ìyàwó ọ̀lẹ. Lọ́sàn-án tí mo jáde, ṣé mo ti mẹ́nu bà yá ẹ̀? Àná olórí burúkú ni ìyá tó bí ọmọ òfò yìí, ìyá tó bí ẹ tó la òbò olórí burúkú, òbò wèrè, òbò tájá ti fẹnu pò tó fi la òbò òfò tó fi bímọ òṣì, ọmọ àbí ìpà bẹ́ẹ̀, ọmọ tó ṣojú bí ojú ìgbẹ́, ìgbẹ́ tó yà lọ́wọ́ olóru nígbà tí wọ́n múná lọ. Ẹmọ Nàìjíríà tó ti múná lọ, nígbà tó múná lọ, ìgbẹ́ tán yà, ìgbẹ́ burúkú, ìgbẹ́ òfò, ìgbẹ́ téèyàn fi bẹ́ẹ̀ lójú ẹ̀ ṣe rí. Tó bá yọ filter, tó yọ everything, orí bó ṣe rí ni ní Nàìjíríà. Ńgbà tó lọ síbi kíni bàbá Ìjẹ̀ṣà, mi ìṣàn pé fóònù ẹ̀ náà fi gbójú ẹ̀ síta, ayé ẹ̀ ti bàjẹ́. Ọjọ́ kìíní àná tèmi àti ẹ̀ sọ̀rọ̀, òun ló kọ́kọ́ gbé fọ́tò ọmọ síta, baby mi. Ó nítorí òun fẹ́ fi báàgì tí mo gbé, òun fẹ́ fi ràn, lòun ṣe gbé baby, lòun ṣe gbé síta. Baby tèmi ò tí ì post. Ó ní kò sójú ẹ̀ ń bẹ́ẹ̀, ayé ẹ̀ ti bàjẹ́. Zdog, ọmọ tálùbáríkà ti tán lára ẹ̀, tó wá lóun ọmọ alálùbáríkà, alùbáríkà ara wèrè ti tán. Ìwọ ọmọ òṣì, ọmọ játijàti, ọmọ àbí ìpàbẹ, ọmọ òfò, ọmọ ìyá wèrè, ìyá onígangangan, ọmọ òfò, ẹni bímọ tí ò rọmọ bí. Ẹ wo bí tó ti ń ṣe ṣó, tó ti ń ṣe ṣó fẹmi Amira bẹ́ẹ̀ nìkan ṣe eat it finish, eat it finish. Mo ní wèrè ò tiẹ̀ dúró káwọn ọmọ sùn, ò dúró káwọn ọmọ sùn, kò lórí burúkú tó máa fẹ́ fún. Tó bá yà, àwọn ọmọ alọ máa bully in school. Nígbà àwọn bá rí ìyá bí wọn, àwọn ọmọ ò màsìkò tó yẹ kán jẹun, wọn ò mọ time tó yẹ kán wẹ̀ lálẹ́, wọn ò mọ pé yẹ káwọn brush láàárọ̀, kán tó brush ẹnu wọn lálẹ́, kán tó lọ sùn. Àbá àárọ̀ náà máa wẹ̀ tán tán máa kó sínú òtútù. Wàhálà yí ẹ nìyẹn. Bó ṣe wo tọ́ ọmọ ẹ̀, ó ṣàrọ̀ ọmọ tọ́ ni mo mọ̀ ṣe bọ́ ọmọ ẹ mo gbin ní picture tán dàbí dẹjọ́ tó ń fúlù. Ta lélẹ̀? Mo ń bọ̀ o. Ok, ẹ jẹ́ ń block ẹ̀. Ok, àwọn tí bá ẹ ṣe jàre ijó ní tìyìn. Ẹ mọ reason tí mo ṣe wálé ní tí mo ṣe ṣe ṣó tí mo ṣe yàn. Ó ní wípé ọmọ olórí burúkú, ọmọ òṣì, ọmọ àbí ìpàbí, ọmọ àṣànáṣẹ́wó Libya, ọmọ òfò. Ẹ sọ fún ẹni kó bọ́ sórí social media, ẹni kó gbé Kùránù tó bá gbójú tàbí Bíbélì, ẹni kó gbé lórí ipe nílé ayé ẹ, ipò òṣìṣẹ́ owó rí nílùú Libya. Aṣẹ́wó lọmọ ṣe. Ẹ lọ wò ó dáadáa, ẹ máa rí ibẹ̀ ló ti rí kọ́. Germany lọ́nà fi bo wèrè láṣìírí, ọmọ zidọ̀gì, ọmọ òfò, ọmọ tálùbáríkà rẹ̀ ti tán. Germany ló bo wèrè láṣìírí. Oògùn náà fi ń pa wèrè, náà fi ń pa láàrò. Báwo lèèyàn ṣe máa wà? Ó ṣáájú mi délùú Germany o. Ọjọ́ tó ń ṣe ṣóòtò fún mi báyìí, ṣe ló ń sọ pé òun senior mi nílùú Germany o. Ó ti délùú Germany sí bó ṣe sọ o, tí ò bá fi rọkùn ó ló ti lé ní 14 years. Ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ti achieve. Ó ń sọ fún mi lálẹ́ pé ṣé wàá lọ náwó ìgbà tí godmother ti lọ náwó ticket lọ Nàìjíríà. Àbó lórí burúkú tí ẹ ń ṣọ́ mi, ó ń ṣọ́ mi pé mi lọ Nàìjíríà. Godmother ló ń ra ticket fún mi. Ìyá Rosula ra ticket fún ẹ náà. Báwo ló ṣe mọ̀ ìyá Rosula olórí burúkú àṣìírí? Ó ṣe ṣòkan lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ ń sẹ́ pé èyí tajọ wà ń Germany yẹn náà, ìwọ ló fún ní fọ́tò ìyá òun, ìwọ ló fún ní fọ́tò ìyá òun, ìwọ ló fún ní kinní kan òun ní àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni. Jọ nítorí Ọlọ́run, ta ló fún ẹ nọ́mbà Mọ̀súrù? Ògùn fẹ́ pa ẹ ni. Mò ń béèrè, ta ló fún ẹ ní nọ́mbà Mọ̀súrù? Ṣé kò ń ṣèyàn kan ló fún ẹ?
Ta ló fún ẹ ní picture àwọn ọmọ mi? Ṣé kò ń ṣèyàn kan ló fún ẹ? Ibo ló ti rí picture ìyá mi? Ṣé kò ń ṣèyàn kan ló fún ẹ? Ta ló kọ́kọ́ na picture ìyá síta nígbà tó rí ìyá bí ẹ? Dàtẹ́ pé ìyá ẹ náà ṣàbọ̀jọ tọrọtọrọ tọrọ ni. Òun ló ṣe mọṣẹ́ tó máa ṣe tán ti gbá bẹ́ẹ̀ gbóná tó fi ń bìbìkúbi lọ́mọ tó náà bímọ. Kí ni problem ẹ pẹ̀lú pé ìyí tó wà ní Germany yẹn, wọ́n kó fọ́tò yẹ fún, kò ní dáa fún ìyá ẹ̀. Àdàbí tí ò bá ń ṣèwọ̀ ló kọ́ gbé fọ́tò ìyá mi síta tí n bá kọ́kọ́ lọ fún ìyá ẹ̀. Tún wá bó ṣe ṣe ní last year àbí last 2 years, tún wá gbé fọ́tò ìyá mi kó máa tẹ̀fá báyìí. Máa tẹ̀fá lójú ìyá láyà ẹ̀. Máa fa ata tútù máa fi rẹ́ ìyá ẹ̀ lójú. Ìyá ò ní ṣàǹfààní, kò ní ṣàǹ tó dáa jẹ. Ìyá ò ní bára tó máa tọrọ owó níwájú mọ́ṣáláṣí kiri Nàìjíríà. Kò ní yẹ. Ìyá ẹ̀ tó ń tọrọ bára lọ́wọ́ Rọ̀ṣúlà. Godmother tó ń sọ lọ́jọ́ kìíní àná béèrè tó ní mo mú ìyá mi lọ bẹ̀. Yes, of course, ibi tó bá gbà èmi ọmọ máa gbà ìyá mi ni. Ibi tí ò bá lè gbà ìyá mi kò lè gbà mí. Okay? Yes, wedding la ṣe, mo dẹ̀ invite ìyá mi. Fúnrara mi ni mo ra tíkẹ́ẹ̀tì fún ìyá mi. Mi ò dúró de godmother. Wọ́n béèrè báyìí, mo ní mo ti cut ticket. Mo cut ticket ìyá mi, mo tún cut fábúrò from Lagos to Abuja. Ọba kan fún nílẹ̀ ní sáìdì ibìkan ní Kòròdú. Ó dàbí pé ti Kòròdú yẹn ti wà òkè díẹ̀. Á tiẹ̀ lọ máa kọ́ ti Kòròdú yẹn. Ṣèbí bẹ́ẹ̀ lọ́kọ ẹ ti wá. Well, ó possible tó bá ti kọ gan owó charity ló lò. Tí owó tiwa la lò. Àgbà charity, no monetization, no charity, nothing, nothing. Jẹ́ fi kíṣìn rẹ̀. Time ti lọ, jẹ́ máa lọ. Máa fi kíṣìn rẹ̀ gbà mí. Ẹ jẹ́ máa. Omi ṣúgà. Ah. Tí bá tó romi nínú fíríjì, máa máa jò ní, máa máa jò dànù ní wọ́n ní rà mọ́. Ó tiẹ̀ dá mi iye taste ẹ̀ lé ni. Ẹ jẹ́ máa lọ jàre, ẹ̀yin tíá tíá tíá. Ẹ̀yin tíá, ẹ̀yin tíá tíá tíá, ẹ̀yin tíá tíá tíá. Ẹ wò ó. Àwọn bá fi sí dọ̀gì pa ni. Ẹ má ní fi ilẹ̀. Kò wù mí kí n fi ilẹ̀. Ẹ mọ reason. Ẹ mọ reason. Àtijọ́ wà lẹ́nu ẹ̀. No be today. Ọ̀rọ̀ tó sọ ní ìjẹta gan kò dárúkọ. Ìyí tájọ wà ń Germany yẹn ló sọ lásán. Mo gbé fún lánàá ni. Mo gbé fún ni. Mo tiẹ̀ tún delete ẹ̀. Ó rò pé mo bẹ̀rù wèrè bá bọ́ta ló bá ranjú. Mo sáré bọ́ta fún ìyá ẹ̀. Mi ì dẹ̀ fẹ́ jáde mọ́, àǹtí mi kan ti ní no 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 no, fi sílẹ̀, fi sílẹ̀, mi ì fẹ́ jáde mọ́. Bóyá mi àti ẹjọ́ máa mú nǹkan lẹ̀. A máa mú nǹkan lẹ̀ kó lè pa monetization torí kò sẹ́ni torí ẹ mọ́. Olófo, olóṣì, olóbu, ọmọ òfò, ọmọ òṣì, ló burúkú, ọmọ ọkọ, ọmọ ẹran burúkú. Very useless girl. Very, very useless girl. Nǹkan tí ó kàn ló máa máa dá sí, ẹni tí ò bú ló máa máa bú, ẹni tí ò lè ta sí ló máa máa ta sí, ẹni tó ń yàn jẹ, tó ń tì mọ́lé, tó ń ṣe rádaràda ló máa máa, tó ń gbé ọ̀tá ọmọ ẹ̀ ṣépè, òun lòun náà tún máa máa bú. Olóṣì. Tíyẹn bá ti ṣí ẹ̀ṣú ẹ̀ báyìí, inú ẹ̀ máa ti dùn. Olórí burúkú, inú àti dùn. Ó wò pé celebrity kan, celebrity ló gbọ́. Olóburúkú olóṣì. Celebrity kan, tó bá máa wọn celebrity dáadáa kó má dúpẹ́ tiẹ̀. Àwọn celeb kan wà tó yẹ pé sẹ́lí wèrè ni wọ́n, sẹ́lí yẹ̀yẹ́, sẹ́lí ajá, sẹ́lí dog. Òyìnbí sẹ́lí dion, sẹ́lí dog òun ni wọ́n. Tó bá mọ̀ wọ́n báyìí tiẹ̀ ta. Wọ́n bá bẹ sọ̀rọ̀ lórí fóònù báyìí, ṣé ó ń bá wọn sọ̀rọ̀ ni? Kó sì lọ, ó bá wa sọ̀rọ̀. Ó ń bá wa sọ̀rọ̀, Lizozo. Ó ń bẹ́ mi sọ̀rọ̀. Ó trust mi gan. Ó máa ń pè mí ní èmi ò ń gbé kàn. Tó bá dì náà yẹn lénìí, mo lè gbé síta níbi tí mo ti sọ pé mo rí miss call yín, màá pè yín padà lọ́la sàn àná. Mo dẹ̀ ń rí báyìí, ọ̀rọ̀ sún mi, eléyìí ro. Ó bẹ́ mi sọ̀rọ̀, àwọn àjọṣe mi àti ẹ̀ṣọ́ rẹ̀, àjọṣe. Àjọṣe dáadáa. Ṣé ó bá wọ sọ̀rọ̀ ni? Ìwọ̀n ṣàtàṣe nìyà. Àsìkò tí wọ́n mọ̀, ó ti ṣẹlẹ́yà lórí social media, ó ti ń rojọ́ fúnra rẹ̀, kò ní ìdí ọ̀rọ̀ tó fẹ́ bẹ́ẹ̀ sọ. Ló kọ́kọ́ ṣòfò kókò ṣí ẹ lọ. Jẹ́ máa lọ, èmi àti ẹ̀ tún máa pàdé. Nísìn, máa lọ wẹ̀, máa lọ sùn, a tún máa pàdé. Bí mo ṣe ní mi ò ráyè, tí n bá tún dé, ìwọ ò ní bí lọ o. Ṣe láàárọ̀, ṣe lọ́sàn-án, ṣe lálẹ́. Ẹyọ kan lálẹ́ máa fi finish gbogbo mẹ́tẹ̀ẹ̀ta tó bá ṣe. Ní dá fáwọn tó bí ẹ. Okó òfò tó dójà ẹ. Ṣebí wọn ló máa ń sọ yàmàyàmà ọ̀rọ̀, àbí?
Mi ò ta sí bàbá ẹ, mi ò ta sí ìyá ẹ, mi ò ta sí ọmọ ẹ. Bó ṣe máa ń ṣe nìyẹn nínú ṣóò tí mo ṣe lẹ́ẹ̀kan. Ṣé mo ti bú ọmọ ẹ? Mo ti bú bàbá ẹ, mo ti bú ìyá ẹ, mo ti bó lórí burúkú jígolo tó bẹ́ bọ́tà. Ẹkọ ẹ, ọmọ ẹ, ìyá ẹ, bàbá ẹ. Okó òfò, okó òṣì tó wà ní bàbá ẹ, okó ẹṣin, okó rádaràda, okó virus tó fi bí ọmọ oní fáírọ́ọ̀sì tó ṣojú bí ojú ìgbẹ́ burúkú. Irú ẹ máa ní mi èyí ò fa irú ẹ. Àbí ìwọ kan la rí ní kóòtù pẹ̀lú bàbá Ìjẹ̀ṣà, Zidog? No be you be that. Fine girl, fine girl, fine fine girl girl, fine girl. Wo, ó mọ nǹkan tó fi ń lóbìnrin fine. Ó mọ nǹkan tó fi ń lóbìnrin fine. Ah, mi ìfẹ́ má sọ̀sọ́kùsọ. Jẹ́ kémi àti ẹ̀ka jẹ́ ṣe braless. Ó mọ téèyàn bá ṣe braless, ó mọ pọ́n máa rí nínú aṣọ tó bá ṣe ń sọ̀rọ̀ àrí. Wàá mọ̀ pé mo nà yẹ́ ẹ pa. Wàá mọ̀ pé Ọlọ́run nífẹ̀ẹ́ àwọn obìnrin kan ju obìnrin kan lọ. Ìwọ ló ṣe wọ́n tẹ́ pé tí ìbímọ tán ní gbogbo ẹ ti dà wálẹ̀. Ọmọkùnrin mú tó ti dà wálẹ̀ bí tán ti ń ṣẹ́yún tán ti ń rún ẹ kiri. Ọmọ àkọ́kọ́ tó bí yẹn náà ló ti ṣàn gbálẹ̀. Ìwọ useless girl, very stupid girl. Tó dá tó ṣe é rí. Ọmọ òfò kò ṣeé bá aṣọ rẹ̀, kò náfààní lára. Olórí burúkú ni wọ́n á ń ní. Kò kọjá lára ẹni bọ̀dì rẹ̀. Ẹ bèrè ibi tó ti kọjá pẹ̀lú charity tó gbé dání. Wọ́n máa ń fún ni, ó máa ń gbà ni. Kò kọjá lára èèyàn rí. Ó ní dáa fún ẹ. Ọmọ òṣì má ṣàǹfààní, ọmọ kọ ọmọ ẹran burúkú. Wo! Ah, ó dùn mí pásìkò tó wà yìí. Mò ń bí sí díẹ̀díẹ̀. Mo ti ń bí sí díẹ̀díẹ̀. Mo ti ń bí sí, àmọ́ bí mo ń bí sí tó. Ah! Màá rí time fún ẹ. Sórí fine tí mi ò fine yẹn, ìyẹn ni kó máa fi ṣe ṣòlè ojoojúmọ́. Torí mi bí mo wà, mo ti sign, torí mi ti ẹ̀fẹ̀ fine. Ìfẹ́ fine. Mi rè fine, mi ò rẹ̀ ready láti fine. Mi bá fẹ́ fine, mi máa ranjú. Kò nídìí kí n fine. Má jẹ́ n fine. Okay? Àmọ́ wọ, ojú ẹ ìgbẹ́ ni. Ìgbẹ́ lójú ẹ. Wọ́n ti yàgbẹ́, wọ́n ti fọ́gbẹ́ sójú ẹ. Ó ní fake life. Fake life! Gbogbo picture mi tó máa ń post yẹn àti tí mo wà nínú oyún tó máa ń post tẹ́ máa fi ń bú mi yẹn, mo wà nínú oyún ni. Ó easy ni kéèyàn má lè jẹun, kí n má jẹun fódìndín. Ah, kò sí nǹkan tí mo jẹ tí mi ò bí. Kò sí nǹkan tí mo jẹ tí mi ò bí. Ìyẹn nìyí tẹ́ máa ń gbé tí mo wọ arọ aṣọ ìyẹn ò mean. Ìwọ ò lóyún, ó lọ síbi ọ̀dọ̀ bàbá Ìjẹ̀ṣà, ìgbẹ́ ìgbẹ́ ni mò ń rí lójú ẹ. Àwọn alálẹ̀ ti dàgbẹ́ sí ẹ lójú. Zidog, wọ́n ti dàgbẹ́ sí ẹ lójú. Òun náà ló ṣe rí nǹkan rere. Òun ló ṣe rẹ́ni dáadáa tó ṣe rò pé èèyàn burúkú, tó ṣe pé èèyàn burúkú léèyàn rere. Torí pé ìgbẹ́ lójú ẹ. Ìgbẹ́ àsùbà ó wà lójú ẹ. Tó bá ti dé Nàìjíríà, ná ẹsẹ̀ mẹ́sẹ̀ rìn jáde, sọ pé èèyàn kan sọ pé ìgbẹ́ ló wà lójú ẹ. Wọ́n á sọ fún ẹ mẹ́ni ẹ. Wọ́n á sọ fún ẹ pé orí ẹ ti gbàbọ̀dè, ìṣẹ̀dá ẹ ti sùn, ayé ẹ ti fọ́ dànù. Mí ní wẹ̀ ọ̀bí ẹ̀dá kó má wò mí, kó kú tó bá wò mí. Onírọ́ irọ́ pọ̀. Wá wé léyìí, tó bá ti dọ̀la kó ṣe kíní, kó ṣe kejì, kó ṣe kẹta. Tó bá ti dalẹ́, màá tó wá fún ẹ jẹ. Tó bá wù mí, mo lè lo 5 hours. Yes, èmi mo ní night. Ìwọ ṣe láàárọ̀, ṣe lọ́sàn-án, ṣe lálẹ́. Okay? Mọ́gì jáde. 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 Ọ̀dẹ̀. O kú níbi tó ń lọ. Every morning kò síbi tó ń lọ. Àbò níbi tó ń gbà lọ. Kò sí. Ọ̀sán, ò rí ibi lọ. Alẹ́, ò rí ibi lọ. Péjì kìíní, post ìkejì, post ìkẹta. Owó tó fi bọ́ ọmọ náà nù. Iṣẹ́ tó fi lọ́mọ lọ́wọ́ náà nù. Kò sí wàhálà. O gbúdọ̀ gbére yẹn lẹ̀ fáwọn ọmọ ẹ̀. Kó bá wọn ṣí péjì tí wọ́n lẹ̀. Kó ti máa bá wọn. O ti understand? Àwọn òkúkú, àwọn òkúkú, àwọn òkúkú gùdù nù kìíní yìí. So ìwọ tó gùdù yìí, bá mi ṣí péjì tàwọn ọmọ ẹ lẹ̀. Torí bàbá òṣìṣẹ́, ìyá òṣìṣẹ́, kí lọmọ fẹ́ ṣe? Ọmọ náà gba job center. Ọmọ náà sì jókòó, a sì ṣe show, a sì pawó, a sì gba job center. Ẹ̀hẹ́n, ìyẹn náà máa ń pè pé bàtà tí ìyá gbélẹ̀, òun lọmọ gbé. Bàtà tó gbélẹ̀, ọmọ ẹ máa tẹ̀sẹ̀ bọ̀. Ìtí bàbá wọn gbélẹ̀, ó máa tẹ̀sẹ̀ bọ̀. Adábí tí máa pọ̀rọ̀ ọmọ ọkọ ẹ̀. Very useless man. Tó bá ti bọ́ta lọ́la, ṣépè sí.
Ipò ọkọ ẹ̀ ò máa gbowó lọ́wọ́ job center. Ilé tí job center ń sanwó ẹ̀, ilé tó yẹ pé wọ́n ní kó wọ̀n, ilé tó yẹ pé wọ́n tún fún ní kí náà máa ń pe kíní tó máa ń fáwọn tó bá yẹ pé wọ́n náǹfààní láti gbalé tí ò wọ́n púpọ̀ yẹn. Wọ́n tún fi lọ́kọ ẹ̀ lọ́wọ́ o, ó tún gbalé tó wẹ̀ gbọ́pọ̀ báyìí. Ó tún gbalé yẹn, ó tún fún àwọn èèyàn sí, ó tún gba dọ́ọ̀bù owó tí job center ń san lórí ilé yẹn. Èmi ò ní time fún ẹ, èmi ò rí report èèyàn. Ọwọ́ tí mo ní, mo fi ń se oúnjẹ sẹ́nu àwọn ọmọ alálùbáríkà ni. Torí wọ́n ń jẹun lásìkò tó yẹ kán jẹun, wọ́n dẹ̀ ń sùn lásìkò tó yẹ kán sùn. Èmi ò máa ṣe ṣòkí kí n máa gbá eat it, it is finished, close the door, kí n máa porúkọ ọmọ kiri, kí n bẹ close the door. Ọmọ tó yẹ kó ti bọ́, àsìkò tó yẹ kán jẹun alẹ́, àsìkò tó yẹ kán sùn lálẹ́, àsìkò tó yẹ kán wo fóònù, àsìkò tó yẹ kán lo toy, àsìkò tó yẹ kán lo kí náà ti máa ń pè pen, kán fi ṣe àwọn iṣẹ́ tó jẹ́ pé ó kàn lè ní kán draw nǹkan báyìí fún ẹ. O ò ní time, orí burúkú, social media, monetization, ikú oró, òun ló ń wá kiri. Kó tún padà dé. Màá ráyè tiẹ̀, màá ráyè tiẹ̀. Mọ̀súrù, a dẹ̀ sì máa ríra. Kò sí bá a ṣe lè ṣe tá à ní padà pàdé. Dandan ni ká pàdé. Ok? Àmọ́ ayé tiẹ̀ ó máa bàjẹ́. Zidog, ò ní ṣerú ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni, ò ní ṣerú ẹ̀ mọ́. Ẹ ànígbà tó tí nǹkan bá ṣẹlẹ̀ sí mi, á dẹ̀ bọ́ta. Èmi ni mo ṣe fún ẹ. Mo ti mórúkọ ẹ lọ. Ewé làbẹ́làbẹ́ la fi ṣe. Ewé kinní kan mo ní olórí burúkú, ayé ẹ ti bàjẹ́. Oyí ẹ ti bàjẹ́. Tíbi tiré la dálé ayé fún. Tí nǹkan bá ṣẹlẹ̀ sí mi, kò ń ṣọwọ́ ẹ̀. Kémi àti ẹ tó jà, àìmọye oríṣiríṣi tó ti ṣẹlẹ̀. Lẹ́yìn tèmi àti ẹ jà, oríṣiríṣi lè ti ṣẹlẹ̀. Ìwọ tó bá wà láyé, tó ṣe wà lórí ilẹ̀ ayé, máa expect elé tàbí elé. Tó bá dúró pé eléyìí, ibi báyìí nìkan ló lọ, ó wẹ̀yìn, ó wẹ̀gbẹ́, orí ẹ̀ ti burú. Ẹranko. Ẹ jẹ́ máa lọ. Wàláì, ó kọ̀ wù mí kí n máa fún ẹ jẹ lọ, kí n máa fún ẹ jẹ lọ, kí n máa fún ẹ jẹ lọ. Tí n bá rántí nǹkan tó ṣe, ó má dàbí kí n má dìde ń bí ni. Orin tí mo ṣe, mò ń lọ tí mo tún jókòó. Mò ń lọ, mo tún jókòó. Mò ń lọ, mo tún jókòó. Ẹ̀mí ìyẹ́ òkò. Ẹ pé ká sọ̀rọ̀, ká kàn fẹnu sọ̀rọ̀, kí n tiẹ̀ má lo show kọ́kọ́. Mi kò ní lo show, mi ní play anything, mi ní fẹ́ anything ràn. Kí mi àti ẹjọ́ ṣe rí ẹnu. Nǹkan kan ló máa máa sọ. Ẹ jẹ́ sọ story. Ẹ nígbà tí ó wá rí godmother lọ́dọ̀ tó Bọ́lá, ó wá lọ gbà á. Ọmọ yẹn onílara ni ló bá tán. Mi ì ṣe ní gbà. Ṣebí bí wọn náà ṣe gba ya Rùsùlà nìyẹn. Àbí bó ló ti rí wọn tó ti bẹ́ mọ́ wọn. Olè. Olè. Wo ìyá yẹn, mo fọlọ́run ṣẹlẹ́rìí. Ibi tí mo wà báyìí ni wọ́n ti ránṣẹ́ sí mi. Wàláì. Ìwọ ń wá ìyá Rùsùlà ni. Wọ́n ránṣẹ́ sí mi ni. Wàláì. Wọ́n rán owó níṣẹ́ fún mi. Ẹni tó fún mi lówó ní kí n má wà nọ́mbẹ̀, kí n má pè wọ́n. Ìyá Rùsùlà ò náwó sí ẹ̀. Ìwọ ló ń pe èròbó. Ah, pásítọ̀ èròbó. Ẹ jọ̀ọ́, ẹ ní kí mọ́mì náà ṣàánú mi. Kí mọ́mì ṣí ṣọ́ọ̀bù fún mi. Ó tún wá sórí social media. Ah, mọ́mì, ẹ jọ̀ọ́ máa ẹ rántí àwa náà. Àwa náà ní ìdí ṣọ́ọ̀bù. Olórí burúkú ni ẹ. Èèyàn ránṣẹ́ mílà sí mi. Mílà! Mílà! Ó mọ mílà. Mílíọ̀nù náà ń pè olóṣì. Ọmọ òtè ni ẹ kó ṣe lọ. Ẹ jẹ́ máa lọ jàre ẹ̀yin tèmi bọ̀, kò wù mí kí n lọ o. Bọ́ ẹ jẹ́ kí n máa lọ, kẹ́ má lọ rò pé aláṣejù ni ẹ máa lọ, ẹ mélòó ló ti sọ bẹ́ẹ̀. Ah, kò wù mí kí n lọ. Ọmọ òfò yìí kò kàn lè máa jẹ lọ, kò kàn máa jẹ lọ, kò kàn pé ẹ torí kinní kan fi kò sẹ́ni tí mo jù lọ. Má parọ́ mọ́ mi. Ìjọ anybody lọ. Tó bá wá máa wá. Bẹ́ẹ̀ ni, bí òòtún wá máa wá. Tí bá ṣe ní ṣò máa máa fi ẹkùn. Tí bá ṣe ní ṣò máa máa mórúkọ ẹ. Bó jẹ́ 1 minute mo ráyè máa forúkọ ẹkùn. Tí n bá forúkọ ẹ sí mo gbàgbé ni. Látẹ̀ní lọ glue mórí péjì mi. Lẹ́mọ́ bíbà yìí. Má ṣe ṣùtá fún ẹ. Ṣùtá. Ta ló fẹ́ bá wí pé ń bá ó bá yàn jà jọ tó lọ́lọ́run, ó bá wọn jà ni. Ṣé nu ibi tó ti wá, ó bá wọn jà náà bẹ̀? Ṣé ibi ibòmíì tó tún lọ, ó bá wọn jà ń bẹ̀? Àbí wọ́n kọ́ ló léèyàn kan ní kó lọ máa gbọ́mọ èèyàn ṣe pé jọ torí Ọlọ́run, àkíyèsí wo ló le tó yẹn? Ẹ́ tó ẹ tiẹ̀ ń pa àwọn yẹn ti wọn, olórí burúkú ni wọ́n. Ẹni tó bá ti ń bá yàn jà kọ́ ṣà máa lẹ̀ kiri, kọ́ máa yùsì wọn kiri, àwọn ọ̀dẹ̀ tọ́rọ̀ pé àwọn yùsì èèyàn tó mọ̀ pé yàn ló ń yùsì àwọn. Ẹ ta ló ti bá ṣe lórí social media tó ti bá jà? Olórí burúkú má ṣàǹfààní. Irú ẹ̀ ló fẹ́ sọ̀rọ̀. Kí ló fẹ́ sọ? Ẹ̀yìn mo ti ń ṣe ṣòkò tó wá. Ó wá gan gbà tó ń bú mi gan mo pé wèrè wele lè ó ṣojú lẹ̀. Ìdẹ́ lóhùn, ìdẹ́ lóhùn. Torí mi èròjú ẹ̀. Kàkà kí n dẹ́ lóhùn kó tèmi máa lọ fún nìyẹn. Wàá ti mọ̀ pọ̀ gà lè mi. Tó bá gbójú síta kàkà kí n dẹ́ lóhùn. Ibi tó bá lọ toro mọ́ ẹni tó ní wà lọ́ndẹ̀ lèmi máa lọ fún. So bọ́ọ̀gá ṣe ń ṣe nìyẹn látilẹ̀.
Ọ̀gá ẹ̀ lèmi jẹ́, yálà ya ẹ̀. Àwa la fún ẹ lóhùn, àwa la fún ẹ lédè. Èdè yẹn a lè máa gbà lọ́wọ́ ẹ̀. Wàá lanu òní rọ́rọ̀ sọ, wàá láì. Wàá ló fẹ́ mú omi báyìí, ó máa pa ẹ lórí, wàá kú dànù ni. Òfò ló máa ṣe. Ya ẹ̀. Ọ̀dẹ̀, ọ̀dẹ̀ ń sìn. Ọmọkọ́mọ ìkejì ajá. Ẹ ló gbọ́dọ̀ máa ṣeré, gbọ́dọ̀ máa ṣeré. Ó yà àwa náà rè lé ní. A sá lọ, a sì wá ń bẹ̀. Ó yá lọ pé, lọ pé. It's good to be good. Thank God, èèyàn kò lè sọ pé mo gbówó òun lọ, èmi mo tún ya lówó, ó jẹ èmi lówó ni tó dẹ̀ padà san tí mi dẹ̀ ní purọ́ mọ́lẹ́dẹ̀. Mílíọ̀nù ni, mílíọ̀nù. Wo, béèrè pọ́dún wo. Ìyá ẹ gbogbo ètò fi lọ tó bòlẹ̀ tó fi ń ṣorí burúkú nílùú Libya yẹn, iṣẹ́ làwọn ẹgbẹ́ fi ń ṣe. O lè re millions nílùú Libya, o lè kọ́lé nílùú Libya tó bá ti ṣaṣẹ́wó. Tó bá ṣaṣẹ́wó, o lè kówó yẹn jọ, abẹ́ ẹ ló máa máa bàjẹ́, o ò ní rówó pamọ́, o ò ní mọ nǹkan tó ń gbà lọ lọ́wọ́ ẹ̀. Òun ló ṣe ṣorí burúkú tó yẹ kó rí social media náà ti fún ẹ nílẹ̀ nínú igbó. Olóṣì, ọmọ òfò. Àwa eléyìí, eléyìí, ìyálàyà ẹ̀, àdúgbò yìí kò sílẹ̀ kankan tó lè rà ń bẹ̀ mọ́, kò sí ilẹ̀ kankan. Èèyàn kan tó tún fẹ́ ta ètò ti fẹ́ǹsì tá àti ẹ̀ mọ̀ pé lé òsì nínú ẹ̀ láti bíi 2 months ago, ₦35 million. Ibẹ̀ tún jìnnà, ó tún wà sálẹ̀, ó tún wà sálẹ̀, ó tún wà sálẹ̀. Tọ̀dọ̀ mi dẹ̀ wà gbangba, ìyẹn dẹ̀ wà nínú. Ó sì máa rìn ní bí 25 minutes kó tó débẹ̀. ₦35 million 2 months ago. Ìyá ẹ̀, mi ń ṣẹgbẹ́ ẹ̀. Ká má tí wàá sàn bí ká má tí sàn nǹkan tó wà lórí ẹ̀. Mi ò ṣẹgbẹ́ ẹ̀, mo dé nǹkan mọ́lẹ̀ níwọ̀nba. Ó lè máa pọ̀ jù tó táwọn kan wàá dúpẹ́ tiwa. Ok, jẹ́ kó rí ẹ pé olórí burúkú. Owó ticket kó ra mọ́tò, kó fowó charity ra mọ́tò, kó gbé lọ Nàìjíríà. Ó lọ ṣì, kò ní rójú owó tó bá tà tán, kò ní rèrè. Olófò, ó ṣiṣẹ́ iṣẹ́ ògbé, wọ́n ṣe ṣọ́ọ̀bù fún, kò rọjà tà, kò rájé jẹun. Ó lè wọ́n rò pé sórí charity, ó ti lè rí social media, ó tún lórí TikTok. Ẹ wo nǹkan tó ń gbé sójú lórí TikTok. Àwọn wèrè wo ló dúró síbẹ̀? Ẹ wo nǹkan tó ń gbé sójú bí ẹbọra. Ṣáwọn tó ń ṣe ṣóun bẹ́ẹ̀ ṣe bá ń ṣe lórí TikTok nìyẹn? Tí bó ṣe ń ṣe lórí TikTok nìyẹn? Ẹbọra tó lò lórí social media, ó tún gbé lórí TikTok. Ẹ fún mi star, ẹ fún mi ní kíní. Ẹ ó mọ àwọn tèmi tó wà lórí TikTok, ó mọjọ́ tó ti ń fa mi, mi ń ráyè mi ní time. Tí bá wà ń bẹ wò má ti di gangan. TikTok ẹ àkáǹtì tí mo kọ́kọ́ ṣí tán ti gbé lọ báyìí, ó mọ iye followers tí mo ti ní. Eléyìí tí mò ń lò sí mi tiẹ̀, mi ò ń fi bẹ́ẹ̀, mi ì fi bẹ́ẹ̀ lò. Toró bí mi inú mi ì ṣe ṣó lórí ẹ̀. Kí ló dé tán lè gbé lọ bẹ́ẹ̀? Kí ni ta ló fẹ́ report ẹ̀ tán gbé lọ bẹ́ẹ̀? So eléyìí mi tiẹ̀ fi mi tiẹ̀ àti gba yẹn, mi ì fi bẹ́ẹ̀ like TikTok mọ́. Mo máa ń like ẹ, mo máa ń wo nǹkan, but pé kí mi ò wò rí lè wà active bẹ́ẹ̀ mọ́. Ibẹ̀ ló ẹ̀ṣẹ̀ délé ni. Tẹ́ fún mi ní sà. Mo máa ń ṣáájú ẹ tẹ́lẹ̀sẹ̀ everywhere ni. Pọ́n sọ̀rọ̀ lórí social media, mo ṣáájú ẹ. Bó lórí TikTok, bóyá o fẹ́ jójo dàda dín ní, bóyá o fẹ́ ṣe show ni, mo ṣáájú ìyá ẹ̀ débẹ̀. Ẹranko, ọmọ òfò, ẹ̀yìn lọ́ máa dìé ẹ máa tàn yá ẹ̀. Mo ń bọ̀ jàre. Àǹtí mi ní it's okay, it's okay, it's okay. Wàláì, wàláì, kókó mi pé èèyàn kan lórí bíbá ẹ̀, ó kọ̀ wù mí kí n máa fọ ẹ. It's not okay o, it's not okay o. Tẹ́ bá mọ bí mo ṣe ń bínú sí gẹ̀ yìí, tí n bá lè rí physical, wàláì, máa fún ní akọ ìgbà tí tí n bá rí physical, máa fún ní akọ ìgbà tí èmi ló fẹ́ ṣàràbùbù. Kò ní dá fún ẹ, kò ní dá fáwọn tó believe ẹ. Òfò lẹ́jọ́ máa ṣe tó bá believe ẹ mọ́. Àwọn tó believe ẹ lánàá, tó believe ẹ mọ́, òfò náà máa ṣe. Àwọn tó ṣe ṣó yẹn fún tó tán pé mi ò fà yẹn, kọ́ wá rí mi kọ́ ní kí n má kọjá láyé wọn ò bá ní ta. Ìwọ̀n kan tí wọ́n fi fáìn ṣe àìfáìn, mo ti jókòó sílé ọkọ, kí la tún bá ká? Ẹ gbà mí, kí ni mò ń wá? Ó dàárọ̀. Wọ́n ti.